Àfáà níjòkó rẹ̀ ní under umbrella Sheikh Lilafi Abe, president àwọn alulama nínú ilé Paso. Èmi ò sí bẹ́ẹ̀ o, èmi ìṣègbè rẹ̀, èmi ò sí bẹ́ẹ̀, ọ̀rẹ́ rẹ̀ lèmi, ọmọ mi sì ni. Tó ṣe pé bí ìbá ṣe pé ìfẹ́ kí àwọn àfáà máa rò pé àbí Buhari fẹ́ gba wàhálà táwọn ṣe ọ fẹ́ gbà ni. Faranda mi lágége náà Paso ọ̀wà tí ń bá ń lọ stúdíò ní ọ̀yà láàjẹun lágége ilé bàbá mi o. Faranda wọn náà lẹ́yìn rẹ̀ ọjọ́ jókòó. Mo sì mọ àwọn kan tí tẹ̀lé lẹ́yìn tí ń bá ń lọ stúdíò tí wọ́n jọ gòkè wá. Ń bá wá rí pé àwọn ọmọ káwọ̀ ṣe wá fẹ́ dààmú ẹ̀ wà ní mo fọlọ́n bẹ̀ ẹjọ́ lọ tán wọ́n sẹ́tù yín. Ń sì wá ń lọ́dọ̀ ya ìní ọ̀ya ọkọ̀ rẹ̀ dà líńkọ̀dà, ìwọ wàá jáde máa gbé mi sọ lọ́dọ̀ ya, ìwọ èmi ẹ̀ náà láwàá.